Ọba mi dá ọjọ́, ọba mi dá oṣù, ọba mi dá ìgbà, gbogbo ẹ̀ Ọlọ́run mi pò ó pọ̀.
هو الذي جعل الشمس
Huwa alladhi ja'ala shamsa diya'an. Ọlọ́run lẹ́mi Ọlọ́run ni mo dá oòrùn kó máa jẹ́ ìmọ́lẹ̀ fara ayé.
والقمر نورا.
Èyí tẹ̀ ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share 10 10 times.
وقدر نورا.
Ẹ wá like, ẹ love, ẹ comment, ọba mi ó da oore bò yín.
وقدره منازل لتعلموا.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ni mo dá ayé bẹ́ẹ̀, mo dá oòrùn kó lè jẹ́ ìmọ́lẹ̀, mo dá òṣùpá kẹ́ ẹ lè máa fi méjèèjì ka ọjọ́ ayé.
والقمر نورا.
Lita'lamu adada sinina wal hisab, kẹ́ ẹ lè máa fi oòrùn àtòṣùpá, kẹ́ ẹ lè máa fi méjèèjì ka ọjọ́ ayé.
ما خلق الله ذلك إلا بالحق.
Ọlọ́run lémi Ọlọ́run ọ̀dá àwọn nǹkan wọ̀nyí àyàfi pẹ̀lú òdodo.
يفصل الآيات.
Kí ni nǹkan tí mo fẹ́ lò? Ẹ wo láyé òde òní, à ń rí Gregorian calendar, oṣù Gregorian, oòrùn ni wọ́n fi calculate ẹ̀.
Allah.
Ọba mi ló fi sí ọpọlọ àwọn ènìyàn, àwọn ará Rome láyé jọ́hun. Àwọn èèyàn ti gbọ́n, ọjọ́ tipẹ́, kì í ṣe nísìn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá, ẹ mọ́ sọ wá darú oko. Ẹ wo àti ọdún tí kì í ṣe 2,000, 3,000 ọdún mọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ní tí ń jẹ́ Gregorian calendar. Wọ́n calculate ọjọ́ ayé láì ní instrument kankan, wọ́n dẹ̀ get it right.
Allah.
Wọ́n wojọ́ tó jò kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí, wọ́n wojọ́ tí òtútù kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí, wọ́n wá kà ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹni tí ó lo òkúta ń lo òkúta lójoojúmọ́, ẹni tí ó máa fàlà sára ògiri ń fà sára ògiri lójoojúmọ́. Wọ́n fi wá get ẹ̀ láàrin ọdún 10, wọ́n fi wá get pé 365 days ní ń jẹ́ ọdún kan.
Allah.
Òtútù ó máa wá láàrin November, December, January, February. Ìyẹn lásìkò winter kó tó di pé summer ó bẹ̀rẹ̀ sí ní wọlé. Wọ́n calculate ẹ̀ láì ní instrument ẹyọ kan. Ọlọ́run dẹ̀ guide wọn.
Allah.
Wọ́n get it right. Tá a bá wá ní nítorí pé wọ́n pè lórúkọ òrìṣà, ọpọlọ tí wọ́n fi kó kinní yẹn jọ ń sọpọlọ kékeré tí gbogbo kọ̀mpútà àti gbogbo technological instrument tá a ní láyé lónìí tí ò lè já tí wọ́n ti ṣe 2,000 ọdún ó lé sẹ́yìn ní tí wọ́n ti ṣe. Ṣebí à ń pè ní 2024 nsìn, ètò mi pé wọ́n ti bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti 2024 years ago, nígbà tí ò sí telescope, tí ò sí nǹkan kan.
Allah.
Wọ́n get it right. Ìyẹn ló bí January, ló bí February, March, April, títí dé parí oṣù ẹlẹ́ẹ̀kejì. Òun lóṣù oṣù ojú ọ̀run, oṣù tá ń lo òṣùpá láti count. Ìran Lárúbáwá lọ́lọ́run fún oṣù ojú ọ̀run. Ò wá látọ̀dọ̀ Ọlọ́run gangan, Ọlọ́run fi sí ọpọlọ àwọn èèyàn ni. Ọ̀kan nínú àwọn bàbá bàbá ànábì karùn-ún,
Sallallahu alayhi wa sallam.
òun ló form ẹ̀. Kì í ṣe mùsùlùmí, kò kírun, kò gbààwẹ̀. Ó study àwọn weather ọjọ́ ayé tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Lárúbáwá ń ló fi form oṣù ojú ọ̀run ńlá fi rí Muharram. Culture wọn ni làwọn fi form ẹ̀. Àwọn òyìnbó lo n tó ní í ṣe pẹ̀lú oòrùn lókè sánmà. Àwọn Lárúbáwá lo n tó ní í ṣe pẹ̀lú culture àti weather wọn, wọ́n fi form oṣù. Ibẹ̀ láti rí Muharram, oṣù tá a haramọ̀ rẹ̀ fúnra wa pé nìkan kan ò gbọ́dọ̀ bára wọn jà.
Allah.
Safar, ẹni tó bá ṣẹ̀ tó yẹ ká lé kúrò nílùú, oṣù tá a máa lé, tá a máa ṣe fara fún òun lóṣù Safar. Rọ̀bí ul Awal, ìgbà tó tutù ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tí ò tí ì pọ̀. Rọ̀bí ul Thani, ìgbà tó tutù yẹn bẹ̀rẹ̀ sí ní wọra ẹlẹ́ẹ̀kejì. Jùmọ́dàlì ula, ìgbà tí ó jẹ́ pé tó o bá gbé omi síta, yóò jà mọ́dà, yóò di ice block. Jùmọ́dà Thani, ìgbà tí òtútù pọ̀ gan-an jù, tí ó dìrí gidi. Jùmọ́dà Thani, kí ló tẹ̀lé? Rajab. Shaban, àsìkò Rajab nígbà tí a bẹ̀rẹ̀ sí múra láti kórè oko. Shaban nígbà tá a kórè oko tán, tó ń jẹ́ pọ̀ nínú ìlú, tó ń kálukú jẹun tó yó, ni wọ́n ní a fi pe Shaban. Ramadan.
Àsìkò tí ooru pọ̀, ìgbà tó tutù lọ tán àti kórè oko. Ìkórè oko àwọn Lárúbáwá máa ń tẹ̀lé òtútù ni. Àti kórè oko àti jẹun tán, a fẹ́ bẹ̀rẹ̀ sẹ́sìn míì. Òru wá dé, ooru wọn tèkì bí oṣù 5 sí 6 kó tó lọ. Oòrùn burúkú lókè sánmọ̀. Àsìkò tó oòrùn yẹn wá lé tí ìtì pọ̀ gan débi pé erùpẹ̀ fẹ́ máa di rọ́mọd, ó fẹ́ máa di eérú. Ibẹ̀ ni wọ́n ti yọ Ramadan kótó wá kan Sawal, kótó wá kan Dẹ̀dẹ̀lẹ́kìdá Dẹ̀lẹ́híjà tí í ṣe ìtọ́kàn nínú oṣù. Èyí tó túmọ̀ sí pé wọ́n látàrí Anabi Ibrahim ni wọ́n ti ń ṣe hajj. Ìyẹn tó ẹ̀rí fún mùsùlùmí pé kì í ṣe pé ńgbà anabi dé ló wá introduce ẹ máa faṣọ kọ́ra kẹ́ ẹ máa yípo lé Olúwa. Bí wọ́n ṣe ń ṣe látàrí Anabi Ibrahim nìyẹn. Ìgbà Anabi Ibrahim lọ tán ni wọ́n sọbẹ̀ dílé ère òrìṣà. Ère òrìṣà ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ nínú Baitul Atiq láyé Anabi Ibrahim. Ìní Dhul-Hijjah fi lè wọnú oṣù tí wọ́n ń kà lọ́dọ̀ wọn. Ẹ wo ètò Ọlọ́run lórí ènìyàn, ẹ wo àánú Ọlọ́run lórí ènìyàn. Lita'lamu adada sinina wal hisab, torí ká lè bá a rí ọjọ́ ayé kà, ká lè bá a rí ìṣirò ọjọ́, ìṣirò wákàtí, ká lè bá a rí kà. Àwọn kan ní wọ́n ronú.
خلق الله ذلك إلا بالحق.
Ọlọ́run ní mi dá gbogbo àyàfi pẹ̀lú òdodo.
يفصل الآيات لقوم يعلمون. يفصل الآيات لقوم يعلمون.
Kí ni nǹkan tí mo wá sọ débẹ̀? Àní yìí kan parapọ̀ wọn rọ wọn mọ́lé. Ìrà wọn pawọ́ pọ̀ wọn máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Bó ṣe wà láàrin àwọn ilẹ̀ Rome, tó wà láàrin àwọn ilẹ̀ Lárúbáwá, ló wà nílẹ̀ Yorùbá náà. Àwọn bàbá wa ronú, àwọn tí wọ́n pè ní òrìṣà láàrin wọn, wọ́n fi sọ apá kan oṣù wọn. Bó ṣe jẹ́ pé àwọn tí wọ́n pè lórìṣà nínú ìtì Róòmù náà, wọ́n fi sọ oṣù tiwọn náà. Àmọ́ sùtúlẹ̀ Yorùbá, 30 ní gbogbo ẹ̀, 30, 30, 30, kò sí ètò dín bẹ̀. Nínú oṣù ti Gregorian calendar, 30 ń bẹ ń bẹ, 31 ń bẹ, 29 ń bẹ. Nínú ti Lárúbáwá, ọ̀kan jẹ́ 29, ọ̀kan jẹ́ 30, yóò tún jẹ́ 29, yóò jẹ́ 30.
Allah.
Ní tilẹ̀ Yorùbá, 30 30 ní gbogbo ẹ̀. Òun lóṣù Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wáwà, Wàràbẹ́lú, Ọ̀pẹ. 12 làwọn bàbá wa náà torí wọn pé àwọn náà form oṣù fúnra ara wọn nílẹ̀ Yorùbá kóyìnbó tó dé.
Allah.
Ni wọ́n ti ń lò. Kì í ṣègbà tóyìnbó dé ni wọ́n tó lò. Àṣà òyìnbó ló dé ló gbà kúrò lọ́wọ́ Yorùbá. Ìran Yorùbá, kí ló sọ wá dèrò ẹ̀yìn? Ìran Yorùbá, kí ló sọ wá dọ̀tá ara wa? Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Bí ọdún kan bá parí báyìí, ọdún tí ń control ayé lónìí òun lóṣù Gregorian calendar. Kódà bọ́jẹ̀tì ilẹ̀ Saudi Arabia, oṣù January, February ní ẹ gbélé lórí báyìí láti bí ọdún 5 àbí 10 sẹ́yìn. Wọ́n lo oṣù ojú ọ̀run fún bọ́jẹ̀tì ìlú, wọ́n ń lo oṣù ojú ọ̀run fún ẹ̀sìn, wọ́n ń lo January, February láti fi control ètò ìjọba ìlú. Nígbà tá a bá wá lè sọ pé àwọn ìjọba Saudi ọ̀wọ́ náà nítorí pé wọ́n lo January, February, wọ́n fi ń ṣètò ìjọba, kí ló dé tá a wá fẹ́ sọ páwa làwọ̀ wọ̀ náà? Saudi ló yẹ kọ́kọ́ wọ̀ náà kó tó kà wá.
Allah.
Lórí ọ̀rọ̀ January, February, ó yẹ Saudi ọkọ́kọ́ wọ̀ náà kẹ́ ẹ tó sọ páwa náà àwa wọ̀ náà bíbà, nítorí pa lo January, February, nítorí pa kíyàn kí Christmas ló ti wá sọ wá dẹni náà, nítorí pa kíyàn pé Happy New Year ló ti wá sọ wá dẹni náà. Gbogbo ẹni tó wá ágìw yìí, ẹ̀yin náà lóṣù míì tẹ́ lò ju January, February lọ.
Allah.
Ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ńlẹ̀ lè lo oṣù ojú ọ̀run fún tí ó mu. Majority yín, ẹ mọ ọjọ́ birthday yín nínú oṣù ìjìrí tòní àárọ̀ yẹ ẹ lè mọ̀. Ẹ lè kọ lẹ́tà sí yàn Nínú ọ̀rọ̀ ìlú, àfẹnitẹ́ bá jọjá àfa àlòkù ní ọgbọ̀ye. Kí ló dé tá a fẹ́ sọ wá dọ̀tá ara wa? Bọ́dún kan bá fẹ́ parí báyìí, àwọn àrùn kọ̀ọ̀kan nínú ayé, orílẹ̀-èdè kọ̀ọ̀kan nínú ayé, wọ́n á bẹ̀rẹ̀ planning. Ọdún kan la fẹ́ parí, kí ló kàn nínú ọ̀rọ̀ wa? Kí la fẹ́ fi kún? Ibo la ti fail lórí ètò ìjọba tá a ṣe lọ? Ibo ló kù tó yẹ ká fi kún lórí ètò ìjọba? Wọ́n bẹ̀rẹ̀ sí plan ẹ̀. Bí ṣe rí gbogbo ayé nù.
Allah.
Ìran Yorùbá nìkan ni ò ní tiẹ̀. Ìran Haúsá bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n ti plan kí la fẹ́ ṣe ní 2025, 2026, 2027. Wọ́n ti plan ẹ̀ lẹ́ o. Ìran Ìgbò plan tiwọn, ìran Yorùbá ló wà lójú kan. Bá a tiẹ̀ fẹ́ plan ẹ̀, ìjà tá a fẹ̀sìn dálẹ̀ yìí gan ò lè járe dúró ráyè nǹkan kan. A kàn sọra wa dọ̀tá ara wa, àní ikán pa wá ọ̀pọ̀ wọn mọ́lé.
Wọ́n máa lé àwọn pàwọ́ pọ̀, wọ́n máa jiyàn. Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀, ká ronú kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà
ń bẹ̀bẹ̀, kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà.
Àfààníyà aládàlẹ̀ ayì falitẹ̀ni àwọ̀sẹ̀ fi akùnmù.
Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò.
Iná sẹ̀fìyà ìdá lámúyò ní àmàmù.
Àmàmúrò.
Ẹ̀yin tẹ̀ ń dá wàhálà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Mo pè yín ará àdúgbò, mo pè yín ará àjọ tí ń dá wàhálà sílẹ̀. Ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ tí wọ́n gọ̀, tí wọ́n fẹ́ ní wọ́n tí wọ́n bẹ láàrin. Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀, àwọn arìndìn, àwọn mùgáfàn tí wọ́n ń bẹ láàrin yìí.
Fálitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùmù.
Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín dáadáa.
Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò.
Tẹ́ ẹ bá kìlọ̀ fáwọn arìndìn tí ń gbójú jáde lórí íńtánẹ́ẹ̀tì yìí, ayé ó sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe nù.
Allah.
Ayé ó sọ pé ọ̀dọ̀ yín lòmùgọ̀ pin sí. Gbogbo ayé move lórí ààrẹ. Ẹ dákun, ṣé ayé tí wọ́n ń gbé Saudi Arabia náà làwọn náà sì ń gbé Nàìjíríà yìí?
Allah.
Ṣé Islam tí wọ́n ń ṣe ní Saudi Arabia làwọn náà ń ṣe Nàìjíríà yìí sá? Islam fẹ́, Islam àkóyànmọ́ra ní ti Saudi Arabia.
Allah.
Bọ́ ọba ti jẹ́ mùsùlùmí, kódà kọ́ ọ má jẹ́ mùsùlùmí, tó ọba parọ́, tásìrí ọba ti tú o free láti wọ Mẹ́kà, láti wọ Mẹ́dínà, láti wá sin lọ. Bí wọ́n mú ẹ gan ní tí wọ́n bí ọ léèrè ni pé kó o ka Fatia, kó o pèrún, kó o ka súrà tó kàlẹ́ Fatia tó o bá ń kírun, kó o sì ṣe ẹ kẹlímọ́tù ṣáádà kí wọ́n gbọ́. Tó o bá ti sèyìn, wọ́n ti gbàgbọ́ pé mùsùlùmí ni ọ.
Allah.
Àmọ́ àwọn tọ̀dọ̀ wa ń bì, bí wọ́n bá rí ọ mọ́sálásí tó ń kírun, wọ́n tún pè ọ́n kèfèrí, wọ́n tún kódà ilẹ̀kùn náà àwọn ni wọ́n ṣí sílẹ̀. Ẹ wo plan tí Saudi Arabia ní fún 2025. Ẹ lọ wò dáadáa nínú gbogbo ibi tí wọ́n kọ sí. Saudi Arabia plan fún 2025. Ilẹ̀ Yorùbá ò ní plan.
Allah.
Ìjọba wa ka budget bẹ̀tí ilẹ̀ Yorùbá ò dábọ́ àdá plan tiwa ní. Nǹkan méje ní Saudi Arabia ní kókó táwọn fẹ́ ṣe fún ìlú Mecca, fún ìlú Medina láàrin 2025 nìkan.
Allah.
Vision 2030 tí wọ́n ń bá bọ̀ látijọ́ yìí, tí wọ́n ti fẹ́ ṣe nǹkan 19 tí ò sórílẹ̀-èdè kan tó ṣe rí láyé, wọ́n continue rẹ̀.
Allah.
2030 náà làwọn pa ni wọ́n parí majority rẹ̀. Ẹ wo Saudi Arabia, ẹ wo lẹ̀ Nàìjíríà, ẹ wá wo àwọn mùsùlùmí Saudi Arabia, ẹ wá wo bí wọ́n ṣe ń plan. Àkọ́kọ́ tí wọ́n ṣe lára 2030, Vision 2030, ìlú Neom tí wọ́n láwọn ò dá sílẹ̀, ìlú tí wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì, ìlú orí data, yóò wà physical tẹ́rì báyìí, bẹ́ẹ̀ tí gbogbo ń tẹ́ mọ́ sí ìlú yẹn data ni.
Allah.
Bẹ́ẹ̀ mú fún data ni, bẹ́ẹ̀ rajà data ni.
Allah.
Gbogbo nǹkan, kódà bẹ́ẹ̀ wọ hòtẹ́ẹ̀lì, data ni, tí ò tí ì sírú ẹ̀ ní gbogbo ayé. Saudi Arabia, àwọn òwúwa olùkọ́ bíi tiyín yìí sí Saudi Arabia lẹ́sọ̀ fún pé wọn gbọ́dọ̀ ya fọ́tò.
Saudi Arabia tó ń dán eléyìí wò níbi tí wọ́n lajú dé, sáwọn ẹlẹ́sọ̀ fún pé ká má ya fọ́tò. Lára tí wọ́n tún ṣe, wọ́n dá ìlú kan sílẹ̀ sórí omi, ara Vision 2030. Ìlú yẹn wọ́n ń pè ní Oxagon. Wọ́n ṣe ọkọ̀ ojú omi tó jẹ́ pò ń ló tóbi jù ní gbogbo ayé. Wọ́n wá gbé odidi ìlú sórí ẹ̀. Wọ́n ní ọkọ̀ ojú omi yẹn yóò máa gbà yan 60 million tí a bá fẹ́ máa gbé bẹ̀ lẹ́ẹ̀kan náà. Nínú ọkọ̀ ojú omi yẹn, stadium wà ń bẹ̀ fẹ́ni ó bá fẹ́ gbá bọ́ọ̀lù kẹ́lí mọ́ bí ó tóbi dé. Airport ń bẹ nínú ọkọ̀ ojú omi yẹn, airport tí plane ti lè fò tí ó tó bá nínú ọkọ̀ ojú omi. Oríṣiríṣi ìlú tí wọ́n tún fún lórúkọ ńlọ wà lórí ọkọ̀ ojú omi yẹn. Ọkọ̀ ojú omi yẹn yóò máa yípo bóòrùn ṣe ń yípo, táyé ń yípo òrùn ní kíní wọn máa yí díẹ̀ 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 díẹ̀. Àwọn tó bá kọ ẹ̀gbẹ́ sí west lẹ́nìí, ó lè dọ̀la kan bára wọn páwọn ti kọ ẹ̀gbẹ́ sí east lórí omi ní Saudi Arabia tá a la gbẹ̀sìn lọ́dọ̀ wọn. Ẹ wo bí tí wọ́n lajú dé. Ọ̀kan nínú nǹkan tí wọ́n tún plan òní Jeddah Tower. Wọ́n fẹ́ jowú ilé tó ga jù tí ń bẹ ní Dubai. Wọ́n fẹ́ jowú Burj Khalifa. Wọ́n wá ní Jeddah làwọn kọ́ sí, àwọn ó dẹ̀ sí ní 2030. Wọ́n lòun ní ó ga jù ní gbogbo ayé. Yóò ga débi pé yóò kọjá ibi tí cloud ti ń wá. Èyí tó mì pé àwọn kan wà nínú ilé tí wọ́n fẹ́ kọ́ yẹn, òjò ní máa débẹ̀. Ibi òkè rẹ̀ lọ́hùn, ó ti kọjá bí òjò ti ń wá. Saudi Arabia náà ni o. Saudi tá a la bá dẹ̀sẹ̀ pọ̀. Ẹ wo plan wọn, ẹ wo bí tí wọ́n lajú dé. Riyadh Metro, wọ́n plan wípé ọdún 2025 yìí làwọn bẹ̀rẹ̀ Riyadh Metro. Train tó fast jù, tó fast jẹrun plane lọ, àwọn làwọn kọ́ lò kí China gan tó lò. Ẹ wo Saudi Arabia, ẹ wo plan, ẹ wo bí tí wọ́n ń báyé lọ. Ya aládàlẹ̀ ayé.
Fálítẹ̀níyà ó ṣẹ̀fẹ̀ akùn.